Aláròye máa wí o.
Ọ̀gá NNPC ti sọ̀rọ̀, ọ̀dọ̀ Dangote la ti ń gba epo báyìí, a ò lọ sókè òkun mọ́. Ó dàbíi pé gbogbo lọ́gbọ́lọ́gbọ́ tí iléeṣẹ́ tó ń mójútó ọ̀rọ̀ epo bẹntiróòlù nílẹ̀ wa NNPC ń bá iléeṣẹ́ ìfọpo Dangote fà lórí ọ̀rọ̀ a ó ra epo, a kò ra epo tí ròdò lọ́ọ́ mumi báyìí, pẹ̀lú bí ọ̀gá àgbà pátápátá níléeṣẹ́ ọ̀hún Mele Kyari ṣe sọ pé àwọn kò lọ sí ilẹ̀ òkèèrè láti máa lọ gbé epo bẹntiróòlù wá mọ́ báyìí. Wọ́n ní lọ́dọ̀ iléeṣẹ́ ìfọpo Dangote làwọn yóò ti máa gba epo tí àwọn ọmọ Nàìjíríà yóò máa lò. Lọ́jọ́ Ajé Monde ọjọ́ 11 oṣù yìí ló sọ̀rọ̀ náà di mímọ̀ níbi ìpàdé àpérò kan tí ẹgbẹ́ àwọn tó ń ṣàwárí epo rọ̀bì àtàwọn ohun àlùmọ́ọ́nì míì, Nigerian Association of Explorationists, ṣe, èyí tó wáyé nílùú Èkó. Níbẹ̀ ni Kyari ti sọ pé kì í ṣe pé àwọn gbógun ti iléeṣẹ́ ìfọpo Dangote gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń gbé kiri. Ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni ohun tí àwọn kan ń sọ kiri pé NNPC fẹ́ bà ti iléeṣẹ́ Dangote jẹ́ tàbí pé àwọn kò fẹ́ ṣàtìlẹ́yìn fún àwọn iléeṣẹ́ tó jẹ́ tiwantiwa lórílẹ̀‐èdè yìí. Ó ní kò rí bẹ́ẹ̀ rárá. Kyari ní ẹ jẹ́ kí n sọ fún yín, ara iléeṣẹ́ ìfọpo Dangote làwa náà, ohun àmúyangàn sì ni fún wa. A rí i pé àǹfààní wà fún títa ọjà epo tó tó 300,000 bárẹ́ẹ̀lì epo bẹntiróòlù. Nígbà tó bá sì yá, ọ̀pọ̀ èèyàn ni yóò máa làkàkà láti wá ọjà fún epo tí wọ́n bá ń ṣe. Èyí yóò ṣẹlẹ̀ nítorí káàkiri àwọn ibi tí àwọn èèyàn kò retí ni epo bẹntiróòlù ti ń jáde báyìí o, tí àwọn èèyàn yóò sì ní àǹfààní láti rà á níbi tó bá wù wọ́n. A ti rí àǹfààní láti máa ra epo nílé ìfọpo Dangote báyìí. Kì í ṣe ilé ìfọpo Dangote nìkan, bí kò ṣe gbogbo àwọn ilé ìfọpo tó jẹ́ tiwantiwa nílẹ̀ wa níbí. Láti ìbẹ̀rẹ̀ láti mọ̀ pé ohun tí ó ṣe àǹfààní ni láti máa gbé epo rọ̀bì fún àwọn iléeṣẹ́ ìfọpo tó jẹ́ ti ilẹ̀ wa. A kò nílò kí ẹnikẹ́ni kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀ wá tàbí sọ eléyìí fún wa. Kì í ṣe pé ó dìgbà táwọn aráàlú bá bẹ̀rẹ̀ sí pariwo lé wa lórí, àmọ́ eléyìí a sì ti ń ṣe é. Nítorí náà, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, èmi náà gbàgbọ́ pé ohun tó dáa ni láti máa pèsè epo tí a ó lò fúnra wa nílẹ̀ wa. Lónìí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, iléeṣẹ́ NNPC kò gbé epo láti ilẹ̀ òkèèrè mọ́ o. Àwọn ilé ìfọpo ilẹ̀ wa ló ń gbé epo fún wa. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni wàhálà ńlá wáyé láàrin iléeṣẹ́ NNPC àtàwọn alágbàtà epo pẹ̀lú ilé ìfọpo Dangote, tí wọ́n sì yarí pé àfi dandan kí àwọn máa lọ gbé epo láti ilẹ̀ òkèèrè dípò kí àwọn máa gba epo níléeṣẹ́ ìfọpo tí Dangote ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀. Èyí ni ọ̀pọ̀ àwọn aráàlú gbọ́ tí wọ́n fi pariwo pé ó dàbí pé iléeṣẹ́ NNPC lẹ́bọ lẹ́rù. Nínú oṣù kẹjọ ọdún yìí ni ààrẹ Tinubu ṣàlàyé pé tírílíọ̀nù 2 náírà ní Nàìjíríà ń ná lórí gbígbé epo bẹntiróòlù wá láti ilẹ̀ òkèèrè lóṣù kọ̀ọ̀kan. Èyí tó túmọ̀ sí pé tírílíọ̀nù 24 ni wọ́n ń ná lórí epo bẹntiróòlù lọ́dún, èyí tí kò tíì kan epo kẹrosíìnì, gáàsì àti epo tí ọkọ̀ òfurufú ń lò. Ṣùgbọ́n pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí, gbogbo ìjà náà ti rodò lọ mú mi. Ìrètí aráàlú báyìí ni pé epo bẹntiróòlù yóò wálẹ̀, yóò sì wà ní àrọ́wọ́tó àwọn ọmọ orílẹ̀-èdè yìí nígbàkúgbà tí wọ́n bá fẹ́ lò ó. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.